Ti bá Jésù pinnu wípé n kò ní padà rárá. Mo ti bá Jésù mi rájò. Mo ti bá Jésù pinnu wípé n kò ní padà rárá. Mo ti bá dòwò pọ̀ kí n lè rere jẹ́. Mo ti bá a lọ, mo ti bá a lọ, mo ti bá Jésù mi rájò. Ẹ sọ fọ́rọ̀ ilé pé o, mo ti bá Jésù mi lọ. Èmi ti bá dòwò pọ̀ kí n lè rere jẹ́. Mo ti bá a lọ, mo ti bá a lọ, mo bá Jésù mi rájò. Ah, eh, Sisi Karo. Sisi Karo, Sisi Karo, Sisi Karo. Ìgbàgbọ́ nínú Jésù kì máa já ní kulẹ̀ má mi kàn. Sisi Karo. Èrò sọ̀rọ̀ làwa jẹ́ o, Sisi Karo. Sisi Karo. Àtìpó la jẹ́ láyé ohun ayé yìí àdẹ̀báyé lọ. Sisi Karo. Àti mọ̀nà ìyè yìí náà bẹ́ẹ̀ ni a ò ní padà. Sisi Karo. Ah, eh, Sisi Karo. Ah, eh, Sisi Karo.
Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Ẹ yin Olúwa ní ògo. Ẹ jókòó mọ́lẹ̀ kẹ́ ẹ ní orí ọ̀tá yín bàjẹ́. Orí ọ̀tá mi bàjẹ́. Àbẹ́ẹ̀rí pé ọ̀tá mi ti pòfo. Ọlọ́ta tèmi ló pòfo. Ọ̀tá tó wá lé mi títí títí tó lé mi wọlé, tó lé mi wọnú ìjọ Ọlọ́run. Kí lórí ẹ̀ ṣe? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀. Àní ẹ jẹ́ ká mọ Ọlọ́run tí a ń sìn. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run tí a gbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ Ọlọ́run tí ó gbàgbọ́. Ìdí rèé tí ọ̀pọ̀lọpọ̀ wa fi sá eré kiri. Àmọ́ tí a bá mọ Ọlọ́run tí a ń sìn, wípé Ọlọ́run tí ò yípo padà ni. Wípé Ọlọ́run tí ó wà kí ayé tó wà ni. Bàbàlájà lọ́jọ́. Ọlọ́run tí ò ní yípo padà títí láéláé là ń sìn. À mọ bí a ṣe máa yìn, à mọ bí a ṣe máa fi ọpẹ́ fún. Ní oṣù tí à ń wọ̀ lọ yìí, kò sí nǹkan méjì tí mo fẹ́ kí a ṣe, ọpẹ́ ni. Kí a máa fi gbogbo ìgbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwé orin Dáfídì orí 9 ẹsẹ̀ 1. Kẹ́lẹ́ kan sáré bá mi ṣe.
Èmi yóò fi gbogbo àyà mi yin Olúwa.
Oh my God. Ó ní èmi yóò fi gbogbo àyà mi, àyà mi, èmi yóò fi yin Olúwa. Àyà mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Àyà. Èmi yóò fi gbogbo àyà mi yin Olúwa. Àyà. Àyà. Ká fi yin Olúwa. Kí ló sọ síwájú sí?
Èmi yóò fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn.
Èmi yóò fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn. Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé ní ilé ìjọsìn yìí, mo sì máa ń sọ fún wa, ẹ jẹ́ á múra dáadáa. Ìgbà tí ẹ bá múra dáadáa, òun ní àwọn kèfèrí tó wà ní ìta, òun náà máa lè rí iṣẹ́ ìyanu àmì tí Ọlọ́run ṣe ní ara yín. Hey, sister, stand up please. Stand up please. Please walk. You see. Go back. You see. Iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu. Ó ní, ó ní. Praise the Lord. Ẹ kí hallelujah. Ta ló máa rí wọn tí ò ní mọ̀ pé Ọlọ́run ṣe ìyanu?
Àtiwájú àtẹ̀yìn wọn, ta ló máa rí wọn tí ò ní mọ̀ pé ẹ̀mí Olúwa wà lára wọn? And that is what I'm saying. Ẹ jọ̀ọ́, tẹ̀síwájú, kí ló wí?
Èmi yóò yọ̀, èmi yóò ṣe iṣẹ́ inú dídùn ní inú rẹ̀.
Èmi yóò sì ṣe inú dídùn ní inú rẹ̀. Ẹ jókòó. Ó ní mò ń sọ wípé ní oṣù tuntun tí à ń wọ̀ lọ yìí, kò sí nǹkan méjì tí a fẹ́ lọ ṣe ju láti yin Ọlọ́run, kí a fi ògo fún un. Tí ẹ bá sùn, ẹ yin Ọlọ́run. Tí ẹ bá wa mọ́tò, ẹ yin Ọlọ́run. Tí ẹ bá dìde, ẹ yin Ọlọ́run. Níbi iṣẹ́ yín, ẹ yin Ọlọ́run. Ní tọ́ílẹ̀tì, ẹ yin Ọlọ́run. Gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ ṣáà máa yin Ọlọ́run. Ó ní mo ṣe máa ń sọ wípé Olúwa ga, ó dára.
Ó dára. Ó dára. Ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Ó dára.
Kábíyèsí o. Kábíyèsí o. Olórí ayé ẹ máa ṣe o. Àtòbàṣayé àyè. Olórí ayé ẹ máa ṣe o. Àtòbàṣayé àyè o. Ìwọ ló pẹ́ yẹ. Ìwọ ní yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀.
Mr. Karo.
Ṣáàbì ní pé mo dá yín dúró. In fact, mo ṣẹ̀ṣẹ̀ gbàgbé pé sọ pé fẹ́ rí mi gan after service.
Can we talk now?
All right.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé I have this conviction in my heart that you are going to be a good Ẹ̀mí Ọlọ́run gan fi ìdí rẹ̀ múlẹ̀ wípé alábàárìn rere máa jẹ́ ní ayé mi. So ló fà á wá bá mi.
Brother Mike, mi ní fẹ́ kẹ́ bínú torí mo máa disappoint yín. Actually, mo ti lẹ́ni tí mò ń fẹ́. In fact, we are engaged.
Mr. Karo, ẹ̀mí Ọlọ́run ló ní kí n wá bá mi pé ẹ̀yin ni ìyàwó mi. Ǹjẹ́ ẹ̀mí Ọlọ́run á lè máa parọ́ bí?
Ah, rárá o, ẹ má ṣì mí gbọ́. Ah, ah, ta lèmi láti sọ pé mi Ọlọ́run parọ́? Well, nǹkan tẹ́ máa ṣe fún mi ni pé ẹ gbà mí láàyè kí n sọ fún pásítọ̀ kan bá mi fẹ̀mí ṣọ́nà.
No problem. If that's how you want it, it's okay by me. When am I going to hear from you?
Ẹ kàn fún mi ní time, ẹ má worry, màá get back sí yín.
No problem. Have a lovely day.
Àtẹ̀yìn náà. God bless you. All right.
Bye bye.
Ẹ má bínú sir. Ẹ má bínú ma.
Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò jẹ́.
Àbínú. Ṣé àwọn Olúwa wí nìyẹn?
Àbí o.
Mummy, àwọn wo tún ni Olúwa wí o?
Daddy, ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ̀yin ò mọ àwọn tó ń pè ní Olúwa wí ni?
Èmi ò mọ̀ wọ́n o.
Èmi máa ṣàlàyé fún yín. Ṣé ẹ rí àwọn brọ́dà tó máa ń wà ní church tó máa ń parọ́ mọ́ ẹ̀mí mímọ́, tó máa ní ẹ̀mí mímọ́ sọ fáwọn pé Olúwa wí wípé, tó máa ń fi ìyẹn, wọ́n máa ń fi parọ́ láti fi toast àwọn sisters tó wà ní church, àwọn náà ń jẹ́ Olúwa wí. Kẹ́ẹ̀dẹ̀ máa wò wọ́n, irọ́ náà ń pa o. Kí ló tí wọ́n ṣe wá pẹ̀lú ẹ̀mí mímọ́ kó ń ṣe òtítọ́ pẹ̀lú àwọn sisters yìí? Àìmọye ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ti kó sínú pàkúté irọ́ wọn nípasẹ̀ pé ẹ̀mí mímọ́ rán àwọn, tẹ́mí mímọ́ ò dẹ̀ rán wọn.
Ẹ má máa sọ̀rọ̀ sẹ́mi Ọlọ́run. Ó dẹ̀ wá wà nínú wọn tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìmísí ló fi lọ bẹ́ni tán ni kò lọ bá o.
Èmi ò kúkú sọ̀rọ̀ sáwọn èèyàn Ọlọ́run, ṣùgbọ́n àmọ́ orú wọn. Àmì àsì.
Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe o. Torí pé ṣe
Ẹ jẹ́ ká yí Olúwa lógo.
Ògo.
Inú mi dùn láti bá yín ní ìpéjọpọ̀ yìí. Àmọ́ mo fẹ́ sáré yá nǹkan kan lò nínú orin tí ẹ̀ ń kọ yìí. Ẹ ní wípé nítorí pé Olúwa ṣeun, àánú rẹ̀ dúró títí láéláé. Mélòó nínú wa ló gbàgbọ́ wípé àánú Olúwa dúró síbẹ̀? Ẹ má jẹ́ kí a sọ lẹ́nu. Ẹ má jẹ́ kó jẹ́ pé ètè lásán la ti máa máa sọ. Ẹ má jẹ́ kó jẹ́ àárín wa ń bí àbí níbi tí a ti ń kọ orin. Ẹ jẹ́ kí àánú Olúwa yìí kó máa dúró nínú ayé wa ní ìta. Kí àwọn tó wà níta tí wọn ò mọ ìrere Jésù yìí, kí wọ́n mọ̀ láti ara wa wípé lóòótọ́ lóòótọ́ òun làánú àti oore ọ̀fẹ́ Olúwa ló dúró nínú ayé wa. Olúwa wà pẹ̀lú wa.
Àmín Jésù.
A kọrin délé ògo.
Àmín Jésù.
A pẹ̀lú àwọn áńgẹ́lì tó máa kọrin lọ́jọ́ náà.
Àmín Jésù.
Nítorí èmi máa wà níbẹ̀.
Èmi máa wà níbẹ̀.
Gbogbo wa la máa wà níbẹ̀ o.
Àmín Jésù.
Ọ̀lẹ́ fẹ́ ṣetán.
Very soon, sir. I think round up bye.
Okay, no problem.
All right, sir. Thank you, sir.
Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe, torí pé ṣe o. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe, torí pé ṣe o. Torí pé ṣe àánú yìí dúró.
Praise the Lord.
Ká tó mú ohun gbogbo wá sí parí, ta ló ní ọ̀rọ̀ kan tàbí méjì láti?
Èmi ní nǹkan tí mo fẹ́ sọ.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Mo ti máa ń sọ fún wa gẹ́gẹ́ bí akọrin ìjọ. A gbọ́dọ̀ fún ẹ̀mí mímọ́ ní ààyè láti wà pẹ̀lú wa nígbàkúìgbà tá a bá ti ń kọrin. Nítorí pé Báíbù fi yé wa wípé àwọn tí a ti ipasẹ̀ ẹ̀mí mímọ́ darí, àwọn là ń pè lọ́mọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín pẹ̀lú orúkọ Jésù. Gbogbo ìgbà tí a bá ti ń kọrin, ẹ jẹ́ kí ọkàn wa máa wà ń bẹ̀. Jésù á gbà fún wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ní àfikún nǹkan tí wọ́n bá wa sọ, tí a bá ti ń bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀ yàrá wa kó tó di ọjọ́ Sunday, ẹ jẹ́ ká máa tọrọ nǹkan ẹyọ kan, ká máa tọrọ fún ẹ̀mí mímọ́ Ọlọ́run kó lè fún wa ní ìmísí láti lè máa kọrin nínú ìjọ, ládẹ̀dí sí lè fi gbé ìjọ yìí sókè. Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe.
Èyí tó jáde bẹ́ẹ̀ ni wọ́n ti sọ yẹn, ẹ̀mí mímọ́ Ọlọ́run á máa gbé gbogbo àwọn.
Àmín Jésù.
Ẹ fún wa ní àdúrà.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún àkókò tá a ti lò níwájú yín. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run, a gbàdúrà fún àwọn orin tá a ti kan. Ọlọ́run, a gbàdúrà ká má ṣe kan lásán.
Àmín Jésù.
Nílé ológo ká fi ṣèrè jẹ.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Sister Carol, I'm so happy wípé ẹ ò fi ọ̀rọ̀ ara yín kẹ́ ẹ lọ fi lọ aláìgbàgbọ́ tí ẹ wá síwájú Olúwa láti sọ̀rọ̀, pàápàá jùlọ nǹkan tó ń dùn yín nípa relationship yín. You see, Ọlọ́run nìkan ni ọba tó ń tu èèyàn nínú. Àmọ́ ohun gbogbo òun ló ṣiṣẹ́ pọ̀ fún rere fún ẹni tí ó bá wà nípasẹ̀ Ọlọ́run, tí oore ọ̀fẹ́ ẹ̀ tó sì ń tì lẹ́yìn ní gbogbo ìgbà. Mo fẹ́ kí kíní kan yé yín. Ẹni tó bá rìn ní ọ̀nà Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ wọn dáadáa ló máa ń bọ́ sí. Ẹ̀yin tí rìn ní ọ̀nà Ọlọ́run, ẹ̀ ń jẹ́rìí Ọlọ́run nínú ayé yín. Definitely ẹ ò lè ní problem nípa relationship. Gbogbo nǹkan ní ìgbà àti àkókò wà fún.
Àsìkò tẹ́ wà yìí, àsìkò àti bẹ Ọlọ́run ni. Àsìkò kan bọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And I'm very sure pé ìgbà tí àsìkò ọpẹ́ yẹn bá dé, tí ẹ̀yin fúnra yín bá ní ọkọ tiyín, àjọ máa gbàlù, àjọ máa jó ní ilé Ọlọ́run ni.
Àmín Jésù.
Mo fẹ́ kí ẹ fi ọkàn yín balẹ̀. Ọlọ́run á ṣe láìpẹ́.
Thank you so much, Pastor.
You're welcome.
Thanks for the counseling. Mo really appreciate it gan. God bless you, sir.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Pastor, ẹ wo, ọkùnrin kankan ò kọnu sí mi nínú ìjọ. Kò dẹ̀ ṣeé ṣe fún mi láti máa pe ọkùnrin fúnra ara mi.
Kò dára fún ọmọlúàbí, pàápàá jùlọ obìnrin bíi irú tiyín yìí, láti kọ ẹnu sí ọkùnrin fúnra ẹ̀. Lóòótọ́, ayé ti lajú láti jà fún nǹkan tó fẹ́, tí obìnrin sì ń béèrè nǹkan tí ó wù wọ́n. Púpọ̀ nínú àwọn obìnrin lóde ìsìn ó ní wọ́n bá ọkùnrin míì sọ̀rọ̀ fúnra wọn, tí Ọlọ́run dẹ̀ ń ṣáámí sí, tí ó ń fi àṣẹ sí ìbágbépọ̀ wọn. Àmọ́ tá a bá wò ó gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ wa ní ìgbà yẹn àti bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe dàgbà, ẹ rí wípé àwọn òbí wa ò fi àyè sílẹ̀ fún àwọn ìwà pálapàla bẹ́ẹ̀. Àmọ́ kò sí nǹkan méjì tí a máa ṣe. A máa continue láti máa gbàdúrà náà ni. Wọ́n ní kò sí ohun tó ṣòro ṣe ní iwájú Olúwa. Ìtorí bẹ́ẹ̀ ló fi sọ wípé ohun kan aṣòro ṣe fún mi bí ọ̀nà rárá ká má rí. What I will say is this. Ẹ jẹ́ ká continue láti máa gbàdúrà sí Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ Ọlọ́run á ṣe ètò dáa.
Àmín o Jésù.
Àmín. Àmín.
Àmọ́ pásítọ̀, tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún mi láti mú ọkùnrin tó wù mí kí n fi ṣe adé orí, ọkùnrin tó rí ẹ pé, tó lọ́pọlọ, tó níwà ìrẹ̀lẹ̀ bí àdàbà, ọkùnrin tó ga, tó ṣe é rí mọ́ni, tó tutù bí tiyín ló wù mí.
Bíbí.
Ẹ pásítọ̀, ṣé a lè jọ máa wọléwọ̀de bí ọ̀rẹ́ ìkọ̀kọ̀? Pásítọ̀, òun ló wù mí.
Sister Caro,
Sá.
ṣé ẹ mọ tẹ́ ń ṣe?
Bẹ́ẹ̀ ni sá.
Láti ìgbà tí ẹ ti jókòó ń bí ni mo ti rí i pé ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀. Ṣé gbọ́, kì í ṣe ọ̀rọ̀ tá à ń sọ ẹ̀ la máa sọ, àdúrà la máa gbà fún yín o. Tẹ́ gbọ́, ẹ gbé ọwọ́ yẹn kúrò lára, ẹ gbé sórí tébù, ẹ gbé sórí tébù ń bí.
Sá.
Ẹ já dojúkọ ìṣòro tí ẹ bá ní tó yàtọ̀ sí ọ̀rọ̀ pé a fẹ́ lọ́kọ àlọ́kọ. Ṣé gbọ́, ẹ wo bí Bíbélì sọ kinní kan, mi ò mọ̀ bóyá ẹ kà débẹ̀. Ó ní ìbárí ayé ìṣọ̀tá ọ̀gá ògo ni.
Àmọ́ pásítọ̀, ó sì ṣeé ṣe fún èmi àti yín láti jọ máa.
What? Sister Caro. Caro, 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 no, no, Caro, Caro, Caro. Ah! Gbogbo èròkérò eléyìí tó lè mú èèyàn wọ iná, Olúwa mú kúrò ní ọkàn.
Àmín.
Hey, gbogbo èròkérò eléyìí tó lè ṣìyàn lọ́nà, Olúwa mú kúrò ní ọkàn.
Àmín.
Ah, Olúwa gba ògo.
Àmín Jésù.
Sì ṣiṣẹ́ ìyanu.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Sister Caro, kí lẹ̀ ń rò?
Sáà, èrò ọkàn mi náà ni pé kọ́lọ́run dé àdúrà mi ládé, kó ṣe ọkọ tèmi fún mi, ọkọ tó máa bá mi kálẹ̀.
Are you sure?
Bẹ́ẹ̀ ni sà.
Very good. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ń rò nìyẹn, Olúwa ṣeun. Ṣe gbọ́, ó better bẹ́ẹ̀. Gbogbo ẹni èrò tó bá jẹ́ èrò burúkú, tó ti jẹ́ pé èrò tọkàn tí yín lẹ́ ń rò tí ń ṣe kọ̀ọ̀kan ẹlòmíì tó lè dá lérú dájọ́rú, Ọlọ́run ní jẹ́ kó wá sọ́kàn yín.
Àmín.
Pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lọ́kọ tí yín gangan tí ó dẹ̀ máa bá yín kalẹ̀.
Àmín Jésù. Àmín.
Ọlọ́run á fún yín ní àyà tuntun láti lè rìn ní iwájú Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á fún yín ní ojú tuntun láti lè rí ìran ìgbàlà.
Àmín.
Ọlọ́run á fún yín ní ara tuntun Láti lè bá Ọlọ́run pé ní gbogbo ìgbà. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ jẹ́ á gbàdúrà lẹ́ẹ̀kan sí i. Bàbá mímọ́, a gbé ọ̀gá torí ó tóbi, a yìn ọ́ torí.
Mo ti bá a lọ, mo ti bá a lọ, mo ti bá Jésù mi rajò.
Ah, Dúpẹ́, kí ló ń ṣe lórí fóònù látàárọ̀?
Nǹkan tí mò ń ṣe lórí fóònù látàárọ̀, òun náà ni mo ṣe ń ṣe. Wọn ò tí ì san owó mi, wọn ò transfer owó yẹn sí mi. Ẹ́ kí ló ṣẹlẹ̀ gan torí Ọlọ́run? Gbogbo snacks tí mo ṣe nígbà anniversary àti convention, gbogbo ẹ̀, wọn ò tí ì fún mi ní ₦1. A penny I have not gotten from them. Ó ti sú mi o. Ah.
Ah, no, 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 kò possible. Mo wà very sure pé church ò lè ever jẹ́ lówó.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí church ò bá jẹ mí lówó, ibo wá lówó mi há sí? Ẹ́ ibo ló há sí?
Ah, ìyẹn lèmi ò lè dáhùn. Bó ṣe mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀?
Tá bá ti dé church níjọ́ Sunday after service, máa make sure pé mo rí church treasurer kán lè ṣàlàyé fún mi ibi tó wẹ̀ ẹ́ há sí.
Tó bá lè ṣe yẹn fún mi, máa appreciate o. Máa appreciate kówó mi jáde o.
Wo, ebi ń pa èmi, wá lọ dáná, ìwọ ló kàn.
Mi ò lè dáná lè ní o, sórí orí fóònù yẹn, òun ni máa wà, iṣẹ́ tí mo gbà lé nìyẹn.
Ṣé máa fi pípa nítorí kò ń wo ni?
Mo máa ping wọn pa ni. Bí yẹn ping ni mo ń send message sí wọn. Wọ́n máa fi send owó mi.
Ọ̀, mo ti gbọ́ tí ẹ sọ yẹn. Àmọ́ tí ìsọjí ìta gbangba tí a fẹ́ ṣe, àwọn nǹkan olókùn bẹ́ẹ̀ láì tí ṣe. What I'm talking about, mi ò really sọ̀rọ̀ nípa iṣẹ́ ìmì àti iṣẹ́ ìyanu tí ó máa ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Ọlọ́run ló ní. Mo ń sọ̀rọ̀ nípa tent, mo ń sọ̀rọ̀ nípa ààyè, mo ń sọ̀rọ̀ nípa oúnjẹ, mo ń sọ̀rọ̀ nípa àwọn other things míì tẹ́ ẹ rí pé ah, ó necessary láti put in place kó tó di wípé ọjọ́ yẹn dé.
Hallelujah.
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 Gbogbo ohun tí a fẹ́ lò fún ìsọjí ìta gbangba náà lolúwa Ọlọ́run ti gbàkóso ẹ̀.
Praise the Lord.
Hallelujah. Mo ti rí díkìn pé kó rí àwọn rental service, gbogbo ohun tó bá kù kí wọ́n yanjú ẹ̀ mẹ́yìn, ó ti tán nìyẹn.
Okay.
Ẹ pásítọ̀, nǹkan ṣoṣo tèmi rò pé ó kù ni wípé ká túbọ̀ kún fún àdúrà gidi, ká wá bá àwọn ọmọ ẹgbẹ́ àfàdúrà jagun sọ̀rọ̀, kán túbọ̀ tẹpá mọ́ àdúrà dáadáa ní ṣíṣe, kí Olúwa lè rìn láàrin àwọn èèyàn lọ́jọ́ náà, kí wọ́n lè mọ̀ pé Jésù ni Olúwa. Kò yí padà.
Ó wà láàyè síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Deacon Ogunṣeyi Samuel.
Pastor.
Deacon Ogunṣeyi Samuel.
The man of God.
Olúwa ní òun ti fi agbára fún wa, òun sì fi àṣẹ sí ahọ́n wa.
Ó ṣé bàbá.
Agbára ẹ̀mí Ọlọ́run Jèhófà ó ń bẹ lára mi.
Yes.
Kò sí ohun tí mo ní kó ṣẹlẹ̀ tí ò ní ṣẹlẹ̀. Kò sí ohun tí mo pa àṣẹ fún tí ò ní rí bẹ́ẹ̀. Kò sí ohun tí mo ní kó dìde tó máa wà lórí ibi tó wà. Kò sí ohun tí mo ní kó wó tó máa nàró dúró. Nítorí pé ọba tí ó ń bẹ láàyè tí ò yípo padà ó ń bẹ nínú ayé mi ni.
Hallelujah.
Ẹni tí mo bá gba àdúrà fún pẹ̀lú agbára àṣẹ bàbá mi tí ò bá yí padà, tí ìṣòro ayé ò sì wọlẹ̀, á jẹ́ pé nǹkan mi wà nídìí ọ̀rọ̀ ẹ̀ ni. Oh God. Ṣé kò jọ bí ẹni pé mò ń gbéraga?
Rárá, àmì òróró tó wà nínú yín ló ń sọ̀rọ̀.
Ọmọ aláṣẹ lolúwa.
Tó bá tiẹ̀ jọ bíi pé mò ń gbéraga, ọ̀rọ̀ tẹ́ sọ ni màá tẹ̀lé. Bíbélì ní ọmọ aláṣẹ ni wá. A gbọ́dọ̀ pàṣẹ fún nǹkan tí Olúwa lè ṣe. Kò jọ bí ìgbéraga, àmọ́ mò ń Ṣọlá, mò ń yọ̀ nínú orí ọ̀fẹ́ rẹ̀ ni.
Hallelujah.
Láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Olúwa fúnra rẹ̀ ló fi àmì òróró ẹ̀ pè mí. Mi ò sá wọnú iṣẹ́ ìránṣẹ́. Olúwa pè mí ni. Ẹni tó dẹ̀ pè mí, òun ló rán mi níṣẹ́. Ẹni tó rán mi níṣẹ́, òun ló ń tì mí lẹ́yìn. Nípa ti ìsọjí náà, ẹ jẹ́ kí a fi ọkàn balẹ̀. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu á ṣe. Olúwa rìn, Ọlọ́run á bá wa gbé.
Ṣé Jésù.
Ṣé nǹkan kan mi wà tí a tún fẹ́ sọ kó sí sọjí? Tí ò bá sí, bàbá mímọ́, ọmọ mímọ́, àgbẹ̀ ọ̀gá.
Kábíyèsí o.
Ọlọ́run tí gbogbo ayé pè bọ̀, àpè ọ́.
Ọba àwọn ọba.
Ó ní ká sọ ọ́, ìwọ ṣetán láti sọ di àṣẹ.
Oh yes.
Ó ní ká ṣe é, ìwọ ṣetán láti jẹ́ kí ó wá sí ipò.
Ìdí rèé tí a fi pè ọ́, Olúwa gba àkóso.
Àmín.
Àní lórí ìsọjí tí a fẹ́ ṣe yìí.
Jọbí, ta ló ní bouquet?
Ó gbà.
No, no, no. Joby, please answer me. Who owns this envelope?
Bọ̀ títí ò sọnù díà. Àbí ìyá àjọ gbẹ̀járe.
Hold on, sorry.
Sister Caroline. Ma. Ṣé ilẹ̀ níwé ọwọ́ yín yẹn?
Ah, no, rárá mà o. Mo mọ̀ pé brother Dìran ló ní. Wọ́n gbàgbé ẹ̀ ní wọ́n á ní kí n bá wọn keep ẹ̀ mà.
Tí wọ́n kọ́, it's mine. Tí wọ́n láti kọ́.
Má bínú. Ṣé tí ń lọ ní kí n máa yín kó dé ní mọ́tò?
Àná ẹ máa rẹ̀ mo ṣe fẹ́ dé inú ọ́fíìsì.
God bless you. Amen. Wọ́n ní ṣé wọn kójú ti bẹ̀rẹ̀ báyìí?
Yes.
Why tó ń hálà àwọn friends ẹ̀ láti máa gbóríṣiríṣi obìnrin wá sí báyìí? Ṣọ́ fẹ́ sọ ilé ẹ̀dọ̀ tẹ́ ò ní?
O kò dé wá rí bó ṣe ń ròyìn bèbí, kò rí bẹ́ẹ̀.
No, don't tell me that. Báwo ló ṣe rí? No, explain to me. Báwo ló ṣe rí? Kò sí weekend tí mo máa wá síbí báyìí tí mi ò ní ráwọn ọ̀rẹ́ tó máa gbóríṣiríṣi obìnrin wá. I don't like it.
Bọ̀ kí nìyẹn fi affect wọ? Kí ló fi ṣe é? Kí ló fi affect ẹ?
Honestly, ó ti ń affect relationship wa. Bóyá o ò notice ni. Ah, obìnrin ni mí náà, mi ò feel comfortable pẹ̀lú ẹ̀ because mo need privacy. Ah, bóyá àwọn náà dẹ̀ ń gbóbìnrin lọ sílé wọn tó fẹ́ sọ. Bí o dẹ̀ ti ń fóbìnrin mi. Anyway, wo, màá jọ yín lójú ńjọ́ kan. Just watch out for me.
Ṣé kìí ṣe lọ drop ẹ ṣá? Ẹ dìran dúró, kí ni wá ṣe ní ọtí nígbà tó mọ̀ pé ò ní mọtí? Ìwà àtàwọn jẹ̀díjẹ̀dí, Ọlọ́run ẹ̀ kò fi jẹ̀díjẹ̀dí ṣe rẹ̀ léṣe.
Jésù Kristi, ìránṣẹ́ Ọlọ́run alààyè lèmi. Èmi ò kí ń mu ọtí, ẹnu tí mo fi ń gba àdúrà.
Nígbà tó mọ̀ pé ò ní mu ọtí, ó bá ti rọra jókòó sínú mọ́tò ẹ̀ ń ta, wá dẹ̀ pè mí pé kí n wá bẹ́ o ò ní ṣòpò wọlé wá sí bíbá. Ìránṣẹ́ Ọlọ́run alààyè lèmi jọ àwọn wá ní ìránṣẹ́ Ọlọ́run òkú o.
Olúwa, mímọ́ ni fún orúkọ rẹ̀, ẹ̀yin ọ̀mùtí ni.
Àwọn ọ̀mùtí ní ìránṣẹ́ Ọlọ́run òkú.
Bẹ́ẹ̀.
Ẹ jọ, kí la máa gbẹ̀yìn alágbèrè o? Ẹ̀yin tó jẹ́ pé tí wọ́n bá ti fi ọmọ ṣọ́ yín báyìí, àfi tí ẹ bá na ọmọ yẹn lẹ́gba, tẹ́ máa nà táyé ọmọ gan fẹ́ bàjẹ́. Ẹ kí ni kí wọ́n gbẹ̀yìn o? Ṣé ara ìránṣẹ́ Ọlọ́run alààyè náà ni iṣẹ́ tó rán yín lẹ́ ń jẹ́?
Ẹ̀mí Ọlọ́run ò sí lára rẹ rárá. Ẹ̀mí Ọlọ́run ò sí lára rẹ. Ìwọ ti gbàgbé pé ọtí mímu ni Ọlọ́run alààyè lòdì sí.
Ọlọ́run ò lòdì ságbèrè ṣíṣe.
Ó gbọ́ ohun tí Bíbélì wí ni.
Ó ní wípé my eyes shall see the good things in the land of the living. Blessed be the name of the Lord. Hallelujah.
Thank you, Jesus. Ó ní ire ni ojú èmi ó máa rí ní ilẹ̀ alààyè. Kò wá sí bí ojú ṣe máa rí ire tí ò ní wo ọkàn. Nítorí ọkàn gan-an ni ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀. Ó ní tí ó bá ti wá wo ọkàn, tí ọkàn ti wá rò papọ̀ mọ́, èèyàn á wá gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ láti kín ọ̀rọ̀ Ọlọ́run ọba lẹ́yìn tí ó sọ wípé gbogbo ohun tí ó bá ti wù yín lọ́kàn ni èmi Ọlọ́run ọba yóò ṣe. Hallelujah. Blessed be the name of the Lord. Ní ìyí tó ń túmọ̀ sí wípé lórí ọ̀rọ̀ àwọn obìnrin yìí, èmi ń fi ìdí ìgbàgbọ́ mi múlẹ̀ nínú Olúwa ni, gẹ́gẹ́ bíi ti bàbá wa Sólómọ́nù, tí Ọlọ́run alààyè tí ó sì mú ìlérí rẹ̀ ṣẹ.
Dìran dìran, ẹ Wo bí wàásù ọ̀rọ̀ olóbìnrin dé wo bóyá dùn lẹ́nu ẹ̀ mọ̀rànmọ́ràn yìí. Wo n tó kàn fi ojoojúmọ́ bè mí nú jẹ́ ni pé ká ní Jésù gan ṣe wà láyé ni. Mi ò rò pé ó lè bá ìgbà gangan mọ́.
Ohun tí ò yé ọ nínú ọ̀rọ̀ Ọlọ́run ó pọ̀ ju tó yé ẹ lọ. Àmọ́ mo mọ̀ wípé pẹ̀lú àsìkò ìgbàgbọ́ Ọlọ́run yóò yé ọ. Ṣé kò ń ṣe wípé o níbi kankan tí ò ń lọ ní weekend yìí?
Kí ló dé o? Kí ló dé tẹ béèrè? Mi ò níbi kankan tí mò ń lọ.
Kò sí. Mo kàn fẹ́ wo bóyá mo máa lè secure ààyè ni as usual láti mú ìgbàgbọ́ Ọlọ́run.
Ẹ fẹ́ wá ṣe wàásù kọ́ yẹn.
Ògo ni fún orúkọ mímọ́ Ọlọ́run.
Olúwa, bless your holy name. Ìwé Òwe orí 7, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ó ní, ọmọ mi, pa ọ̀rọ̀ mi mọ́, kí o sì fi òfin mi ṣe ìṣúra rẹ̀. Ohun tí mo sọ ni, gbogbo àwọn ìwà tí a bá wò tí kò bá ìfẹ́ Ọlọ́run mu, ẹ jẹ́ ká pàtì sí ẹgbẹ́ kan. Ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kó jọba nínú ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run, ẹ má jẹ́ kí ó kúrò nínú ìgbésẹ̀ àti ìrìn wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ayé tí a wà yìí, nítorí ayé yìí ti ń yàtọ̀, ó sì ti ń dógbó lọ. A nífẹ̀ẹ́ ara wa mọ́, a ò pa òfin Ọlọ́run mọ́ mọ́. Irọ́ kúnnú ayé, ẹ̀tọ́ kúnnú ayé lóríṣiríṣi. Ó sọ báyìí, mo wí báyìí, ohun báyìí ló ṣẹlẹ̀, eléyìí ló fà á. Bíbélì Ọlọ́run ó fi yé wa wípé ìbárí ayé ìṣọ̀tá ọ̀gá ògo ni. Gbogbo àwọn nǹkan yìí tí a ò bá pátì, ká mójútó ọ̀rọ̀ Ọlọ́run, ká di òpó Ọlọ́run tí a gbàgbọ́ mú, èṣù á jẹ wá lérè. Mo gbàdúrà wípé èṣù ò ní yẹ̀ wá lẹ́sẹ̀ kúrò ní ọ̀nà tí a gbàgbọ́.
Amen. In Jesus' name.
May the Lord be with us. Oh, very good. Because one more thing tí mo tún fẹ́ sọ, and thank God pé mọ́mì yín wà bí. Oh, you welcome there. Say, mi ò really like ẹ bó ṣe máa ń fi ẹjọ́ àbúrò ẹ̀ sùn ní gbogbo ìgbà. Okay? Ohun tí mo fẹ́ sọ, tí mo fi ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ yín, ó ní nǹkan tí mo gbọ́. Ìyẹn misunderstanding tó wà láàárín ẹ̀yin àti Péjú. Ìyẹn ní ilé Ọlọ́run. Kí ló lè fà á? Kí ni ìbá ṣẹlẹ̀? Bíbélì ní ó dára ká máa gbé ní ìrẹ́pọ̀ ní iwájú Olúwa, ká sì wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ẹ jẹ́ ká jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kí ó jọba ní ẹ̀mí wa. Tí ẹ bá wà lálàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, ẹ̀mí Ọlọ́run á ráyè jọba nínú ayé yín, ògo ẹ̀ ò sì ní fi yín sílẹ̀. Mo rò pé nǹkan tí mo sọ ó yé yín. Ẹ má bá ẹnikẹ́ni jà mọ́, pàápàá jùlọ nítorí ilé ológo tí gbogbo wa ń lépa. Ẹ jẹ́ gbàdúrà. Bàbá mímọ́, ọmọ mímọ́, àgbé ọ̀gá yìí ológo torí ó wà ní ẹ̀kọ́.
Baby, ṣe wà okay?
Wọ́n tún ti dé àbí?
Baby, ẹnìkan kò dé, ṣe bọ́ọ̀rẹ́ mi náà ni.
Ọ̀rẹ́ ẹ̀ náà ni. Honestly, you can't be serious. Ọ̀rẹ́ àbí girlfriend ẹ̀?
Girlfriend mi báwo? Nígbà tí mo mọ̀ pé òun bọ̀ mi báyìí, ṣé màá tún máa gbóbìnrin mi wà ní? Ọ̀rẹ́ mi ni. Listen, máa ní sùúrù náà, ṣé màmá.
Ṣé ká máa pariwo náà? Ṣé máa pariwo fún ẹ? Ọ̀rẹ́ mi ló wà nulẹ̀. Kó dábàá ṣe jọ ń pariwo sọ̀rọ̀ ẹ̀ náà. Kó dáná tó bá gbà máa rò pé bẹ́ẹ̀ mo mọ̀ tí mo ti lọ ṣàlàyé bóun ṣe máa ń wá síbí báyìí fún ẹni. Kó dáná.
Ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ mi ni.
Ok, mo ti gbọ́.
Lè kọ́kọ́ dára jà mí, ó yá jókòó. Kí ni kí n fi ṣe lálejò?
From there, well, ó lè fi.
Hello? Ah, Karo? Karo? Karo?
Jesus!
Èmọ̀lùkùtù pẹ́bẹ́ ń pẹ́bẹ́, mo rí mú ètè sọnù. Èkùrọ́ làwa rà lọ́jà, ọmọ ẹran ṣèdè gbà, jó dẹ̀ dá. Àfìgbàgbọ́ bojú fìbàjẹ́ ṣẹ wá, èyí mà ga.
Esther Mrs. Rí nǹkan tí mi rò ni pé we have to go underground. Kò yẹ yín, ẹ jẹ́ ká yẹra fúnra wa díẹ̀, kí àwọn èèyàn máa nífura kankan. Ẹ jẹ́ ká yẹra so that kí gbogbo ẹ tiẹ̀ fi lè die down. Torí ọmọ Karo yẹn ó tọ́ bẹ́ẹ̀ ni pé ẹ̀rù ẹ̀ ń bà mí gan. Ọ̀rọ̀ yẹn ti ń dẹ́rù bà mí.
Ẹ mọ nǹkan tèmi ti ẹ̀ rò. Nǹkan tí mo rò ni pé bóyá kí n bá Sister Caro sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Bóyá wọ́n tẹ̀lé reconsider ṣẹ́ mọ́.
Ah, irọ́ irọ́ irọ́, ẹ tẹ́rí tẹ́ bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa rí as an advantage láti use against us. Kò yín ó cheap blackmail nìyẹn, a máa fún ní opportunity láti máa sọ̀rọ̀ nìyẹn.
Bàdìrún, nǹkan tí mò ń rò ni pé ṣé mo pé position tí Sister Caro bá wa yẹn kò fi bẹ́ẹ̀ kò dáa o, ṣé mo kò fi bẹ́ẹ̀ dáa. Ká wá dákẹ́ bẹ́ẹ̀ yẹn, ó lè lọ bínú pé èèyàn tiẹ̀ wá bá àwọn èèyàn wá bẹ̀ wọ́n, èèyàn tiẹ̀ wá tiẹ̀ tún lójú díẹ̀, òun ló jẹ́ kí mi mú suggestion yẹn wá.
Gbogbo ẹ̀mí ò tiẹ̀, èmi gan ti wà confused báyìí, kò yé mi nǹkan tí mo fẹ́ ṣe.
Ẹ káàsán, Pastor Mrs. Ẹ káàsán.
Ẹ káàsán, Sister Caro.
Ẹ jọ̀ọ́, ṣé pastor wà lọ́fíìsì?
Sister Carol, sit down.
Yes, sir. Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Àwọn Jesus Global Church. Wọ́n invite wa fún anniversary wọn. Wọ́n ní ká wá minister ń bẹ̀.
Oh, that's good.
So lẹ́tà tó ń fún wa rèé. Wọ́n á ní kò ní dáa kí n má seek consent yín.
Oh, fantastic. Àwọn náà múra ikọ̀ gan.
Bẹ́ẹ̀ni, sir.
So ẹ ní láti múra gidigidi gan. And may God be with you.
Amen.
Okay, no problem. Ẹ lè lọ síbẹ̀.
Ẹ ṣé gan ni, sir.
Àmọ́ ẹ ní láti gbàdúrà dáadáa kí Ọlọ́run lè gba ẹnu yín sọ̀rọ̀ láti pa orin. Àìmọye iṣẹ́ ìṣẹ́gun òun ló máa ń wá láti ibẹ̀. Tí ẹ bá ti gbàdúrà kẹ́ tó lọ, Ọlọ́run á ṣe iṣẹ́ ìyanu.
Àmín.
Ṣé kò ń ṣe pé Sister Caro máa lọ máa ka bòtòbòtò fún pásítọ̀ báyìí? Ẹ mo dẹ̀ rí yín, ṣe rí nǹkan tẹ kó mi sí, jẹ́jẹ́ mi dẹ̀ ni mo ń lọ, jẹ́jẹ́ mi ni mo dúró. Ẹ kó bá mi báyìí sí, kí ni? Ah, Father, in the name of Jesus.
Brother, bring it down, please.
But ẹ jẹ́ kí Mr. Leke, ẹ jẹ́ kí wọ́n rí mi.
Okay, sir.
Okay? Yeah.
Màá sọ fún ọ right away, sir.
No problem.
Thank you, sir.
Sister Caro, ẹ ti ń lọ ni?
Bẹ́ẹ̀ni, ma, ẹ ti ń lọ.
Ah, okay. Ẹ káàbọ̀. Daddy.
How are you?
Ṣé wà okay?
Báwo ni?
Ẹ pẹ̀lẹ́. Ẹ kú ministration mi. It was powerful.
Olúwa ṣe. Ah.
Ah, Olúwa gba gbogbogbò.
Ibo lẹ ti ń bọ̀?
Mo ti ṣèpàdé tán pẹ̀lú àwọn obìnrin ológo. So mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín pé ṣé ti ready láti máa lọlé àbí kí n máa lọ.
Mo ì láwọn kankan tí mo fẹ́ ṣe, àmọ́ wọ́n ní ẹ̀mí tí ò játa. Ẹ̀mí yẹpẹrẹ ni, kò sí àwẹ̀ báyìí.
Mi yẹpẹrẹ ni bẹ́ẹ̀.
Bóyá kẹ́ tètè lọ sílé láti lọ dáná oúnjẹ yẹn. Èmi náà ní pẹ́ kúrò ní church ń sìn láti wá sílé.
Yes, sir. May the Lord be with you. Ẹ kú iṣẹ́ Olúwa.
Amen. Okay.
Sister Dúpẹ́, ṣé rí gbogbo ọ̀rọ̀ tí mo bá yín sọ látijọ́ yìí?
Sir.
Kò ṣe pé mo fi ń ṣeré o, mo mean ẹ ni, mo nífẹ̀ẹ́ yín ni, èmi náà dẹ̀ ti ṣe prayer sí i. Mo dẹ̀ rí pé ìfẹ́ wa Ọlọ́run fọwọ́ sí i. Sister Caro, mo mọ̀ sọ̀rọ̀ ẹ lójú yín ni, kẹ́yìn náà lè bá mi bá wọn sọ̀rọ̀.
Ẹ Brother Dayo, ẹ má worry ntìyín. Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ, mo believe pọ́rẹ́ mi náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Tá a bá dẹ̀ délé, màá make sure pé mo tún bá a sọ̀rọ̀ sí i. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fún gbogbo ẹ jẹ́ ká fi sọ́wọ́ Ọlọ́run kẹ́ dẹ̀ máa gbàdúrà. Ẹ má worry, ó máa gbọ́.
Nǹkan tó ń try láti sọ fún mi ni pé kò Kò sí wàhálà, ìyàwó ti jẹ́ ti tèmi, kí n fi ọkàn balẹ̀.
Ah, ẹ fọkàn yín balẹ̀. Bó bẹ ṣe sọ́ lòun náà ti gbọ́, àbí ọ̀rẹ́ mi?
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín o.
Ah, ẹ bọ́n ṣe mí kanlẹ̀ yìí ó bà mí lẹ́rù o. Torí bọ́n ṣe máa ń mí kanlẹ̀ tí n bá ti bá wọn sọ̀rọ̀ nìyẹn. Wọ́n dẹ̀ máa ní kí n fọkàn balẹ̀ náà ni. So ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Mo mọ̀ pé pẹ̀lú Ọlọ́run àti ẹ̀yin, ohun gbogbo ṣíṣe.
Ẹ má worry, ẹ̀yin ṣáà máa gbàdúrà. Ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run.
À ń gbà ó. Kí n ṣàdúrà nìkan, à ń fi àwẹ̀ àti ìṣòro kún lórí ọ̀rọ̀ wọn. Kọ́lọ́run jẹ́ kán nífẹ̀ẹ́ wa bá ṣe nífẹ̀ẹ́ wọn.
Ẹ̀yin ẹ sọ pé kí n má account details mi wá, ẹ máa rí i pé máa fẹ́ yín sí.
Ah, ọ̀rẹ́, báwo ni?
Sister Karo, ṣé bàbá?
Mo wà.
Ta ló ní, ta ló lẹ́rù? Ta ló máa bẹ́ẹ̀ gbé?
Brother Dayo ló gbé wá, wọ́n ní kí n gbé fún ẹ tó bá dé.
But I've told you times without number. Mo ti ní kó má gba nǹkan lọ́wọ́ guy yìí mọ́. I don't like him, not to talk of loving him. Mi nífẹ̀ẹ́, I don't have any feelings for him. So bó ṣe ń gba nǹkan lọ́wọ́ èyí bí ìgbà tó ń fi ọkàn ẹ̀ balẹ̀ lórí òfo ni. Kò dẹ̀ tọ̀nà rárá, it's not fair, kò dáa.
Honestly, you can't be serious. Ah, kí ló ṣe Brother Dayo? Ó ṣe rí mọ́yàn, ó lówó lọ́wọ́, ó tún níṣẹ́ tó dáa pẹ̀lú. Kí ló tún fẹ́? What else do you want from a man?
Excuse me. Mi ò dispute the fact pé ó níṣẹ́, ó ní gbogbo ẹ̀ lọ́wọ́. But I don't love him. Love doesn't have anything to do with èèyàn ní owó àbí kankan. Ìyá ẹ káàsán, Brother Dayo. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ti sọ fún yín, mo ní mi kò ṣe pé mi like yín, mo kàn like yín bí brother ni, but mi ní feelings nǹkan tá ẹ expect from me, ẹ lè get ẹ. Mi nífẹ̀ẹ́ yín bíi ti bẹ́ẹ̀, mi nífẹ̀ẹ́ yín bíi ti bẹ́ẹ̀ yẹn. Ṣé fẹ́ jẹ́ kí n ṣìnà ni? Ẹ ṣé fẹ́ jẹ́ kí n ṣìnà ni? Mi á ní kẹ́ fi mí sílẹ̀. Ah, ẹ má yẹ kí n dẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. I don't like it, please. Excuse me.
Hey, ọ̀rọ̀ yìí àbí mi.
Tó bá ti yá ẹ, wàá gbé ẹrù lọ fẹ́lẹ́rù. Ebi ò pa mí.
You can't be serious.
I'm dead serious.
Ah ah. Wo, wàá tiẹ̀ gbélé, á tiẹ̀ ti gbà á ni.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló kọ́ ẹ pẹ̀lú gbà tí mo wọlé àti gbà tí mi ò wọlé? Brother Dayo, brother orí burúkú ògbọ́n mò ń pè ẹ́, kò tọ́ sí ẹ.
Kí ni mo ṣe?
Ah! Dayo, aṣẹ́yàn burúkú ni ẹ́, aṣẹ́ranko lásán lásán ni ẹ́. Ah! Ọlọ́run tí mò ń sìn, ó máa ṣe o, Ọlọ́run ṣé mo dúpẹ́ o, tí ò jẹ́ kí n fall into a wrong hand. Tó bá máa jẹ́ pé mo máa ti gbà fún ẹ, bó máa ṣe máa gbéwò ẹranko ẹ dé nìyí. Gbogbo àwọn ẹbí mi títí dórí ọmọdọ̀ ló bá máa ti ní nǹkan ṣe pẹ̀lú. Ah!
Ọ̀rẹ́, kí la ṣe?
Kí ló wí? Kí lẹ ṣe? Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ni ẹ ṣe dáadáa tẹ́ jókòó tẹ́ ẹ ṣe yìí? Ah! Ah! Ó dáhùn, dáhùn. Ah! Èèyàn burúkú ni ẹ o. You are not a friend. Èèyàn burúkú ni ẹ. Kí lẹ ṣe?
Jọjọjọjọjọjọ, ó ti tó bẹ̀rẹ̀ jàre. A ní kò jẹ́ olégun ni, a ní kò sádànù, ó lọ́rọ̀ díẹ̀ wà ń bẹ̀. Ewu gan ló fẹ́, ah, ó náà lè fẹ́. Èmi dẹ̀ wà á mọ́ra, ó wà ní pẹ̀rọ, wọ́n má bàa mi try ẹ o.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Caroline. Ṣé irú ẹran bẹ́ẹ̀ tọ́ sí ẹ? Ṣé irú egungun bẹ́ẹ̀ tọ́ sí ẹ? Ṣé ẹnu ẹ ló yẹ kó ti rẹ́rọ̀ òfò? Ah! Ó disappoint me, ó disappoint ara ẹ níwájú Ọlọ́run ọba àlàyé.
Jọjọjọjọ, ó tó bẹ̀rẹ̀ jàre. Wọ́n mi ò like ẹ o, mi ò like ẹ ni mo sọ fún ẹ yẹn.
Ah! Ẹranko màá ní wọ́n gbogbo ìjọ ló máa gbọ́. Máa expose ẹ. Máa ní sọ pé mo dín pẹ̀lú ọmọ adé ẹkú.
Kò yẹ kírú nǹkan báyìí máa ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run.
Bó ṣe rí nìyẹn o, daddy. Bó ṣe rí nìyẹn o, mo ṣe ní pé kí n wá fi ẹjọ́ wọn fi sùn yín.
Ó ń fò láti ibì kan síbì kan. Ó bá kan sọ̀rọ̀. Bóyá ẹ̀mí Ọlọ́run ló darí ẹ̀ sí o, a ò mọ̀. Bóyá ẹ̀mí tara ẹni, a ò mọ̀.
O ò tí ì yanjú ẹ̀ tán, o tún kúrò ńbẹ̀, o bọ́ síbòmíì.
Kò tiẹ̀ ní sùúrù fún mi rárá, kò tiẹ̀ fún mi láyè kẹ́mi Ọlọ́run darí mi sí. Kò ní sùúrù rárá.
Ó dáa, ohun tó ń ṣẹlẹ̀ rèé, kò sí kí irú ẹ̀ má wáyé. Àmójútó òní irú ẹ̀ fẹ́. Èmi á pè wọ́n ṣàkíyèsí pé nǹkan tó ń ṣe ò dáa. Èèyàn lè máa ṣe nǹkan kó má mọ ìtumọ̀ nǹkan tó ń ṣe, máa jẹ́ kí wọ́n mọ̀. And I will get back to you.
Ti gbọ́ sà.
Okay then.
Ẹ ṣé sà. Daddy, ṣe ti rí àkíyèsí yẹn gangan gangan, torí ẹ̀ ni mo ṣe wá fi ẹjọ́ wọn fi sùn yín. Torí ìmísí Ọlọ́run wà nínú ìjọ wa yìí. Ìjọ tí Ọlọ́run ní ọwọ́ sí ni ìjọ yìí. Daddy, kọ́ má lọ gbé ẹ̀mí Sódómà Gòmórà wọnú ìjọ yìí, kọ́ má wàá pa ìjọ ọ̀run lé wa lórí o. Torí àwa tá à ń fọkàn sìn rèé, ọkàn la fi ń sìn.
Ọlọ́run ò ní jẹ́.
Àmín Jésù.
Ìmọ̀ta ìmọ̀ èṣù kò ní jọ lórí ìjọ yìí.
Àmín sà.
Sódómù àti Gòmórà lọ́hùn-lọ́hùn, ibi tẹ́ ti mú ìjìnà jù kò ní rí bẹ́ẹ̀.
Àmín sà.
Máa pè wọ́n, máa jẹ́ kí wọ́n mọ̀.
Yes. Sister Karo, ṣé kò sí?
Báwo ṣe máa béèrè question bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi? I called you now, mo dẹ̀ sọ fún pé there's fire on the mountain.
Kí gangan ló ṣe?
Ẹ wo Pastor Mrs. Mo ti ṣe àṣemáṣe kan. Ṣe rí Rachel ọ̀rẹ́ mi, ó ká mi pẹ̀lú boyfriend ẹ̀. Ó dẹ̀ ti lérí pé òun máa sọ fún pastor. Kò dẹ̀ gbúdọ̀ dán wò.
Kí wà ní tèmi bẹ̀? Kí lẹ fẹ́ kí mi ṣe báyìí?
Tí mo fẹ́ kẹ́ ẹ ṣe sí. Ẹ wo, mo fẹ́ kẹ́ ẹ pe ọkọ yín ibi tó ti máa ń gbọ́. Kẹ́ ẹ sọ fún wípé kò gbúdọ̀ sọ̀rọ̀ èmi àti Rachel nínú ìjọ. In fact, kò gbúdọ̀ lé mi nínú ìjọ pẹ̀lú. Tó bá gbìyànjú ẹ̀, ah, wàhálà máa ṣẹlẹ̀. Máa fi ń ṣe ẹ̀sín. Ẹ má dorí kodò sọ̀rọ̀ mi. Ṣé ti gbọ́? Tí ẹ bá dorí kodò pẹ́rẹ́, bọ́lá ṣe máa fọwọ́ lẹ́rán rèé nígbà tí bá fi máa fi ń ṣẹ̀sín tán. Ẹ yá pé tọkọ-tìyàwó wọn, ìyẹn brọ́dà Dìran àti pásítọ̀. Kẹ́ ẹ kìlọ̀ fún wọn. Tí wọ́n bá gbìyànjú ẹ̀ fáwọn fẹ́ fi mí ṣẹ̀sín nínú ìjọ. Tó bá dán wò, ẹ wò ó, tó bá dán wò, gúdúgbẹ̀ ajá, ẹ tó bá dẹ̀ lójúlójú máa tì.
Sister Karo.
Gúdúgbẹ̀ ajá, lójúlójú máa tì. Jésù ọkọ ìjọ. Jésù, Jésù. Kúlẹ̀ wà. I need láti rí as soon as possible. Wàhálà ti wá o. Àkàrà ti fẹ́ tún sépò. Sister Karo ṣe kúrò lọ́dọ̀ mi bíbá ẹni. Ó lè rí ó lè ka o. Ah! Ó lóun máa fi mí ṣẹ̀sín o. In the next 30 minutes, ẹ jẹ́ ríra ìjọ. Ah, ẹ dáhùn o. Ah, kò sẹ́ni tó rí di òkú, kò sẹ́ni tó rí di ọ̀sà. Ah, má jẹ́ ká yé rí dí mi. Pastor Mrs. Kíni ká ti fún Olúwa. Jésù. Ah, Jésù ọkọ ìjọ.
Hello. Ẹ bíbí mi èmi ni. Hello there. Yes, èmi náà mo ń sọ̀rọ̀, ọkọ ẹ ló ń sọ̀rọ̀. Báwo ni? Ah, a máa ń dúpẹ́ fọlọ́run, àánú náà ni mo dé láti Kenya. Ẹ báwo ni gbogbo ẹ̀? Ah, ó bíbí, a dúpẹ́ fọlọ́run jàre, dúpẹ́ fọlọ́run kò kọjá àfaradà. Dẹnu mọ̀ pé mo ní láti rí ẹ ṣá. O ò tí ra yín sí. Kí ló ṣẹlẹ̀? Alẹ́ ọ̀túnla. Alẹ́ ọ̀túnla yẹn ti pẹ́ jù o. Ah, ó pẹ́ jù náà. Mo sọ pé mo ti dé láti alẹ́ àná. Ó ní màá ṣe tún rí ẹ lọ́túnla. Ah, ṣé iṣẹ́ ẹ máa ṣe tún máa lọ máa alẹ́ ọ̀la? Ah, mi ò ní choice. Torí tó bá fẹ́ fi dídè mi ni bí kí n rí ẹ̀ ń sìn sìn ni. Ah, màá dúró náà ni, mi ní choice.
Okay there. Okay. Yeah, I miss you too. See you soon. Bye.
Ah, pẹ̀lú Karo, Ọlọ́run.
Ọlá ẹ̀ máa má dín gan.
Jésù Olúwa, Jésù, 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 oh, Olúwa, Olúwa, Daddy, oh,
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run àpọ̀gbọ́n ṣubú.
àmín,
Ìmọ̀ tá ìmọ̀ èṣù ò ní ṣẹlẹ̀ wá lórí.
àmín Jésù.
Kí ló ṣẹlẹ̀?
Ó wá bí àlá, bí àlá, bí àlá, bí ìṣípayá ni. Ah, ẹ wò, Daddy, ẹ jẹ́ ká kíyèsára o. Àrékèrèké èṣù àti àwọn iṣẹ́ ọwọ́ rẹ̀ rí o. Jésù. Ah,
Alábàáwò.
kò jọ bí àlá, kò jọ bí ìṣípayá ni mo rí. Ah, ẹ wò, Daddy, ìmọ̀ táwọn oníṣẹ́lẹ̀ wà lórí.
Àmín.
Ẹjọ́ tó bá gbé àwọn ìjọ kan wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí fún yín, bóyá bíi pé ìjà àbí àsọ àbí nǹkan kan àbí bóyá èdè àìyedè láàárín àwọn ọmọbìnrin nínú ìjọ, ẹ má gbà láyè. Àrékèrèké Sátánì ni. Wọ́n fẹ́ fi gbin nǹkan kan ni. Ìmọ̀ wọn dẹ̀ níjọ́ lé wa lórí lórúkọ Jésù. Ah, nǹkan tí mo rí ò dáadáa di. Kò dára rárá. Ah, Olúwa.
Ìmọ̀ èṣù ò ní jọ lórí wa.
Àmín.
Ìmọ̀ tá ò ní jọ lórí wa.
Àmín, àmín, àmín.
Specifically, ṣe lè sọ tẹ́rí gọ́gọ́?
Ẹ̀ẹ́n, bíi pé bí ọmọbìnrin kan tó wúlò gan ní church tí àwọn ìjọ nífẹ̀ẹ́ sí púpọ̀. Ó fẹ́ jọ bí ẹni pé bóyá wọ́n fẹ́ di ọ̀tẹ̀ àbí rìkíṣí kan tó ṣàfẹ́ dílé lórí tó máa wá di pé bóyá ẹ̀yìn tó ń di pé bóyá a fẹ́ lé ẹnìyẹn kúrò nínú ìjọ tí ìjọ wa ń tú tí gbogbo ẹ̀ dàrú tí kò tiẹ̀ sọmọjú mọ́ rárá.
God forbid. Ìmọ̀ tá ìmọ̀ èṣù ò ní ṣẹ lórí wa.
Àmín o.
Ọlọ́run ò ní jẹ́ ká rí bí. Ìjọ tú.
Àmín. Ó pọ̀ o, Daddy. Ọlọ́run ṣàánú wa o.
Hello?
Hello, Pastor. Ẹ rọra sá. Revelation kan ni Ọlọ́run fi hàn mí nípa ìjọ Ọlọ́run.
Pé kí ni?
Àwọn èèyàn wọ́n ń gbìmọ̀ pọ̀ láti tú ìjọ Ọlọ́run ká pẹ̀lú irọ́, ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Wọ́n fẹ́ dá rúgúdù sílẹ̀ tí ó sì lè tú ìjọ Ọlọ́run ká. Ah, Jesus Christ. Hallelujah. Shout hallelujah. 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 Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Pásítọ̀, ẹ̀mí Ọlọ́run fi hàn mí wípé wọ́n fẹ́ parọ́ obìnrin kan tó wúlò fún ìjọ Ọlọ́run. Ìjọ Ọlọ́run sì fẹ́ràn. Jesus Christ. Tí wọ́n bá fi lè parọ́ mọ́, tí ọmọbìnrin náà kúrò nínú ìjọ, Pásítọ̀, ìjọ Ọlọ́run á túká. Àwọn ọmọ ìjọ Ọlọ́run tí wọ́n máa lọ wọ́n á pọ̀.
Jesus Christ. Jesus Christ. Brother Jerome, ǹjẹ́ jẹ́ mọ̀ pé nǹkan tí ẹ̀ ń sọ fún mi lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní mo mi ṣẹ̀ṣẹ̀ jí tó tají lójú àlá ń sìn tí wọ́n bá mi sọ.
Oh! Hallelujah. Hallelujah. Oh, praise be thy name. Praise be thy holy name. Ah. Jésù Kristi ṣeun. Ọlọ́run ṣeun. Olúwa ṣeun.
A jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni ẹ̀mí Ọlọ́run kì í fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀.
Ah! Ọ̀kan lẹ̀mí Ọlọ́run. Ọ̀kan lẹ̀mí Ọlọ́run. So àwọn ọmọ mi náà ti rí revelation yẹn.
Bẹ́ẹ̀.
Hallelujah. Blessed be your holy name. Hallelujah.
Brother Jerome, Ọlọ́run fẹ́ ká gbàdúrà lórí ìjọ òun. Òun ni eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ wo, ẹ má drop fóònù ọwọ́ yín o. Ẹ jẹ́ kí a jọ gbàdúrà. Mọ́mí, ẹ jẹ́ àfi àdúrà sí àdúrà. Lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù,
Àmín Jésù.
Amen.
ní agbára àti agbára, gbogbo tó parapọ̀ mọ́ ẹ̀mí òkùnkùn, gbogbo tó parapọ̀ mọ́ àwọn àìní, gbogbo Ẹ̀yin Olúwa ní ògo.
Ògo fónílé ayọ̀.
Ayé mi ò ní bàjẹ́.
Ayé mi ò ní bàjẹ́.
A kú ìsinmi tí ò ní. Ìsinmi ológo ni. Inú mi dẹ̀ dùn pé gbogbo wa la péjú. La wà níbí láti jẹ àǹfààní àti oore ìbùkún tí Ọlọ́run ní fún wa ní ìsinmi tí ò ní. Mo ní ìgbàgbọ́ pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó ti ṣẹlẹ̀ ní àárín wa.
Olúwa ṣe.
Mo nígbàgbọ́ wípé Ọlọ́run ẹ̀rí ọba tó wà tí kò yí padà ó ti rìn ní àárín ìjọ yìí. Ẹ kí hallelujah.
Hallelujah.
Yes o.
Yes o, Daddy.
Okay. Yeah. Ayé tèmi ti dára.
Ayé tèmi ti dára.
Ẹni tí ó mọ̀ pé ayé tòun ti dára, tó mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run ti wà nínú ayé òun, ẹni tó mọ̀ pé Ọlọ́run ẹ̀rí ti rìn nínú ayé òun, kó la ẹnu sọ̀rọ̀ kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó gbọ́, ayé tèmi ti dára o.
Ayé tèmi ti dára.
Mi ò ní wu ìwà tó lòdì sí òfin Ọlọ́run.
Mi ò ní wú ìwà tó lòdì sófin Ọlọ́run.
Èṣù ò ní ráyè láyé mi.
Èṣù ò ní ráyè láyé mi láyé.
Sista Dúpẹ́.
Sá.
Mo lẹ́mi ò ní wu ìwà tó lòdì sí òfin Ọlọ́run.
Mi ò ní wú ìwà tó máa lòdì sí òfin Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
Àmín Jésù.
Kó tó di pé a mú gbogbo wá sí ìdánudúró, máa pé alàgbà Ògúnṣèyí láti wá fún wa ní ìfilọ̀.
Yes, sir. Yes, sir. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. A kú ìsìn ọjọ́ ìsinmi ológo tòní. Bí àwọn ìfilọ̀ wa ṣe lọ rèé fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìjọ wa. Ní ọjọ́ Tuesday tó ń bọ̀ yìí ní ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì máa wáyé ní aago 6 ìrọ̀lẹ́ títí di aago 8 alẹ́. Bákan náà ní ọjọ́ Thursday a máa ní àdúrà fún gbogbo ènìyàn. Ọjọ́ Friday oṣù yìí ni àkànṣe ìṣọ́ òru máa wáyé fún gbogbo àwọn òṣìṣẹ́ pátá nínú ìjọ yìí tí a pè ní agbára ẹ̀mí mímọ́, kí gbogbo àwọn òṣìṣẹ́ rí pé àwọn wà níbẹ̀. Bákan náà, tí a bá rí ẹnikẹ́ni tó ní ìkùnsínú àbí aáwọ̀ ní àárín ara wọn, kí wọ́n gbìyànjú àti parí ẹ̀. Kò ní sí àǹfààní fún ìjọ láti pe ẹnìkankan kí wọ́n parí aáwọ̀ tàbí ìkùnsínú tó wà láàárín wọn fún wọn. Ẹ jẹ́ ká gbìyànjú láti ní ẹ̀mí Ọlọ́run, èyí tí ó jẹ́ ẹ̀mí ìpamọ́ra, èyí tí kò ní dènà mọ́ àdúrà wa. Àdúrà wa gbà o. Jésù á nawọ́ rẹ̀ sí wa o. Ẹ jẹ́ ká múra fún oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti Ọlọ́run ẹ̀mí mímọ́, kó gbojú wa lọ́wọ́ omijé, kó gbẹ̀sẹ̀ wa lọ́wọ́ ọ̀parun.
Sisi Caro.
Èmi lọ fojú burúkú bẹ́ẹ̀ yẹn wò. Wo tó bá tún dán wò lẹ́ẹ̀kan sí, wàá jọ tán.
Jọ́ torí Ọlọ́run, kí ló fẹ́ ṣe? Ẹ kí ló fẹ́ ṣe?
Tèmi fẹ́ ṣe nínú ilé tèmi, hey, can you imagine? Wo wọ́n ṣe tipátipá o, tí bá gbé pọ̀ wá tí ò bá ti bọ̀, kó jáde nínú ilé mi. O ò lè kí mi, o tún bá mi yànjì. Ṣé Bíbélì ṣe kọ́ ìwọ nìyẹn?
Sórí Sista Karo àbí kí ló ń pè é? Níwájú Ọlọ́run ọba tí èmi ń sìn àti nínú ìjọ alààyè, èmi Sista Dúpẹ́, iṣẹ́ ìsìn mi pé pérépérépéré. I am not a silly pretender like you.
Me?
Yes, you.
A pretender?
Yes, you are.
Lẹ́nu ẹ̀. Iṣẹ́ ti tiẹ̀ pé ìwọ dẹ̀ ń sin Ọlọ́run ló ń bá mi yòdì ló tún judge mi. Ṣé Bíbélì tiẹ̀ ṣe kọ́ wọ nìyẹn? Ẹlẹ́ṣẹ̀ gbáà ni ẹ́.
Ṣé Bíbélì ṣe kọ́ wọ ló ṣe ń hùwà? Ṣé Bíbélì ni kò máa gbà fún ọlọ́kọ?
Èmi lẹ́nu tiẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni ẹ́.
You. Ẹlẹ́ṣẹ̀ ni Inú ẹ̀ ò dáa.
Inú ẹ̀ ò dáa. Inú ẹ̀ dọ̀tí.
Ìwọ kọ̀ọ̀kan nínú ẹ̀ ò Mọ̀mọ́ ò Mọ̀ ò ní lọ.
Wàá dẹ̀ jáde nulẹ̀ mi. Wàá jáde ní. Dúpẹ́ jáde nulẹ̀ mi.
Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́.
Ee, báwo ni?
Ẹ káàsán, brother.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ káàsán. Yes. My deacon.
Caro, how are you?
Sir. I'm very fine, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Actually, mo dẹ̀ fẹ́ rí yín o.
Ṣé kò le?
At all, at all.
Ok.
Mo kàn fẹ́ invite yín fún fellowship tá a máa ń ṣe láti ojúlé dojúlé. So a dẹ̀ máa ń invite àwọn elders nínú ìjọ láti join wa kán lè bless wa ní sir.
Kò sí problem. Àti pé Bíbélì sọ wípé ká má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Níbi tí èèyàn méjì mẹ́ta bá dúró sí tí wọ́n ti ń gba àdúrà, òun á gbọ́ igbe wọn, òun ò sì ní kọ̀ láti dáhùn sí ìbéèrè wọn.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni sir. Well, èmi ni ó kàn tó máa host program yẹn. So ilé ọ̀dọ̀ mi láti máa ṣe sir níjọ́ Saturday.
Kò sí problem. Wáyé tó tiẹ̀ jẹ́ pé Saturday ló bọ́ sí yẹn, weekend ni.
Bẹ́ẹ̀ni.
Àyà ṣí sílẹ̀ fún mi. Títí aago 7 àṣálẹ́, a ṣáà máa parí program.
Rárá, kò ní gba àkókò yín púpọ̀. Láti 5 sí 7 náà ní 2 hours péré la fi máa ń ṣe sir.
No problem. Ìwọ text address ẹ sí orí fóònù mi so that èmi á lè wá síbẹ̀ yẹn.
Okay, I appreciate it, sir.
Okay.
God bless you, sir.
You are blessed.
All right.
Okay o. All right.
Ẹ má jẹ́ ká overlook grievances Sister Caro. A lè rò pé kò ní ṣe nǹkan kó lọ di wàhálà, kó má jẹ́ yẹn la tún máa máa rán.
Bradiran, ṣẹ́rí chapel yìí, àwa lọ́lọ́run ṣì fún. Ṣé fi ra yín lọ́kàn balẹ̀, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan tí Sister Caro or anybody lè ṣe fún yín, àbí fún èmi pàápàá.
Ẹ ní kò sí nǹkan kan tó lè ṣe. Ẹ mọ̀ pé that Sister Caro, wọ́n look dangerous.
The Lord is in control. Ṣé gbọ́, àwọn daddy dáná fún ṣọ́ọ̀tì màá rí yín fún program ìrọ̀lẹ́ ọ̀la.
All right. God bless you.
Ẹ pẹ̀lẹ́, kú jókòó, Vicky.
Ah, Sister Caro, ẹ mọ̀ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ má bínú sà pé mo dà yín láàmú wá. Honestly, ọkàn mi ti fò pé sáwọ́ ìdílé kan ló gbẹ̀yìn oṣù.
Bí náà ń wo náà pé ó ti yẹ kí àwọn ìjọ wà níbí báyìí. Ó dà pé next week Saturday ló kẹ́yìn nínú oṣù yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Jésù á sọ wa jù báyẹn lọ.
Àmín, àmín Jésù. Àmọ́ ẹ jọ̀ọ́, ṣé tó bá di next week Saturday, ṣe máa jẹ́ wa ní o?
Ah, Sister Caro, mi ò gbọ́dọ̀ mọ̀ jẹ́yìn. Iṣẹ́ bàbá mi lèyí. Ọmọ ò gbọ́dọ̀ fi iṣẹ́ bàbá ẹ̀ sílẹ̀ kó wá máa jíṣẹ́ tí ò dáa. Iṣẹ́ bàbá mi lélẹ̀, màá jẹ́ yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jókòó, ẹ ní sùúrù, mo dẹ̀ ń dáná fún yín lọ pé kò ní dákẹ́ wá kí n má ṣe yín lálejò.
Sister Caro. Oh. Well, kò burú.
Ẹ ṣé sà.
Ó dáa.
Ẹ kí sáré bá yín wò kí n set table.
No problem. No problem. No problem. No problem. No problem.
Mo ti bá Jésù pinnu wípé n kò ní padà rárá.
Ah, Jésù o, ọrùn wọ̀ mí. Ah, ah, mo ru ẹrù àwọn ọmọ ogun ọ̀run. Jésù bàbá má jẹ́ kó rí mi burú níbi tó wà yìí o. Ah, Caro. Oh. Yeah. Olúwa da òróró sí mi ní orí. Agogo mi sì kún àkúnwọ́ sílẹ̀ nítorí orúkọ rẹ̀. Àbí kí ni àti àánú mọ̀ tọ̀ mí lẹ́yìn báyìí o. Ọjà sí tẹ́lẹ̀ ni mo mọ̀ pé báyìí ni. Ó sì mí kẹrẹ. Ah, Jésù. Oh, Caro, ọmọ ogun ọ̀run ju ogun ayé lọ o. Ogun ọ̀run ju ogun ayé lọ, Caro. Ah.
Kò lè tó yẹn.
Eh.
Ẹ máa mọ̀ ọ́ lórí.
Oh. Ah, àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀. Ayé mi o. Mo gba ìwé Parísì látayé. Ah.
Brother Diran, kí ló ṣe yín tí ẹ dorí kodò?
Owó tí mo béèrè lọ́wọ́ yín ńkọ́?
Sister Caro, Sister Caro, mo fi Jésù bẹ̀ yín. Ẹ need láti wà very careful gan. Nítorí mi ò mọ reason tẹ́ fi ń wu gbogbo àwọn ìwà tẹ́ ń wù yìí, kò yé mi rárá. Mo kọ̀ dẹ̀ ń dákẹ́ fún yín ni. Torí tí mo bá react ẹ̀ ní láìkẹ́ rárá ni.
Ẹ wo tóbi tẹ dé yẹn. Mo ti sọ fún yín severally pé tí má ti béèrè owó lọ́wọ́ yín, ẹ má máa hesitate kẹ́ tó kó fún mi. Abẹ́fẹ́ kí n pariwo nǹkan tá a sì ti lè fi jóná fún gbogbo ará àjọ ni. Ẹ já mi lóhùn jàre kẹfẹ́ mi lówó.
Mo kàn ń wò yín ni. Mo kàn ń wò yín ni. Mo dẹ̀ ń wo Olúwa Ọlọ́run, mò ń wò mọ́ yín lára.
Kí lẹ bá ṣe? Ẹ dá mi lóhùn kẹ́ fún mi lówó.
Èló là ń sọ̀rọ̀ pẹ̀?
₦50,000 péré.
Kí ni? Níbo lẹ ti fẹ́ jẹ́ kí n rí? Bí mo ṣe dúró yìí gan, bí mo ṣe ró mo ró yìí, owó ìjọ Ọlọ́run ni owó tó wà lọ́wọ́ mi.
Ẹ máa gbọ́rọ̀ àti owó olówó àti owó ẹni kọ́lọ̀ má fi kankan wọn wá owó ìjọ náà lọ.
Kí n kó owó ìjọ Ọlọ́run fún yín.
Bẹ́ẹ̀ ni.
Sister Caro.
Ẹ jọ owó kílẹ̀ ń fúnra yín? Ẹ béèrè lọ́wọ́ dájú.
Dádì. Mo ti ń ta àwọn kinní sí.
Ẹ wá dádì. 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 Yes, kí ló ṣẹlẹ̀ mi rè?
Sister Caro, I'm not here to patronize you. I just came to give you a warning. Leave my husband alone. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Kristi àlàyé bẹ̀yìn. Kí ló dé? Èmi àti yín ò ní business papọ̀ mọ́ náà. Ẹ ti gbà mí gbà òjò, mo dẹ̀ ti gbà yín gbà ẹ̀rùn nìyẹn. Then that's it. A ní kọ̀kọ̀ tá a fẹ́ jọ so papọ̀ mọ́. Kí ló wá dé tí ẹ tẹ́ ń lọ fòròfòrò ní ọ́fíìsì ọkọ mi? Kí lẹ̀ ń wá lọ́fíìsì pásítọ̀? What do you want with my husband torí Ọlọ́run? Ẹ jọ̀ọ́ o. Mi ìfẹ́ ìran Jezebel ní sàkání ọkọ mi o. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ fi mọ́ lọ́dọ̀ yín o. Ẹ má gbé ìgbé ayé òṣì àtẹ̀ṣẹ̀ tẹ́ ń gbé wá sí sàkání ọkọ mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má gbé ẹ̀bùn ẹ̀mú mọ́ lára ẹ̀. Nǹkan tí mo ní kí wàá sọ fún yín nìyẹn.
Pastor Mrs. Ṣé wọn pé nǹkan jáde yín ṣá? Mo dẹ̀ ti respect yín enough and I can't tolerate any more of it. Àwítán, ẹ kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ̀ ń bọ̀ wá bá mi sọ̀rọ̀ òṣì. Ṣé ọ̀rọ̀ tọ́ sí yín lẹ́nu ni? Ẹ má kọjá yín sọ́dọ̀ mi o, because ilé mi mo wà, tí má dẹ̀ root sí yín, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Can you just leave my house now? I mean now.
Sister Caro, Sister Caro, ẹ má kó gun ọ̀run dìde sí yín o. Ẹ ṣọ́ ara yín o. Ẹ ṣọ́ ara yín o. Ẹ fi ọkọ mi lọ́rùn sílẹ̀ o.
Pastor Mrs., leave my house.
Sisi Karo, Sisi Karo, Sisi Karo.
Can you imagine?
Ìgbàgbọ́ nínú Jésù kì máa já ní kulẹ̀ má mi kàn. Sisi Karo. Èrò sọ̀rọ̀ làwa jẹ́ o, Sisi Karo.
Ẹ jọ̀ọ́ sà, mo wá pe àkíyèsí yín sí nǹkan kan.
Sisi Karo.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi bá ọkọ mi sọ̀rọ̀ kó yẹra fún Sister Caro, nítorí pé Sister Caro tẹ̀ ń wò yẹn, ó lè gbé ṣubú nínú ẹ̀mí, bẹ́ẹ̀ dẹ̀ ni ó lè gbé ṣubú nínú ara. And kẹ́ẹ̀dẹ̀ wá sọ fún Sister Caro yẹn náà pé mo fi Ọlọ́run bá bẹ̀ kó dẹ́yìn lẹ́yìn ọkọ mi.
Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú, ká sì di èyí tí ó ń ṣe òtítọ́ mú. Máa ṣe findings mi, máa get back sí yín. Gbogbo bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀, máa mọ̀ ọ́. Sister Caro fúnra rẹ̀ máa pè é, ọkọ yín máa bá wọn sọ̀rọ̀. Àmọ́ ọ̀kọ̀ọ̀kan ni mo fẹ́ kó yé yín. Nínú relationship téèyàn bá wà, láàárín ọ̀rẹ́ àtọ̀rẹ́, níbi iṣẹ́, nílé ìjọsìn àbí níbikíbi, tí èèyàn ò bá ti ní òótọ́ sí ara ẹnì kejì, tá a bá ti ní òótọ́ síra wa, trust problem ńlá ni. Tẹ́ ẹ bá ti trust ọkọ yín, ilé yín ò lè tò. Ẹ kọ́kọ́ nígbàgbọ́ pé ọkọ yín ò lè ṣe nǹkan tí ẹ ń sọ yìí. Then ẹ̀yin fúnra ara yín ẹ rí ojútùú ọ̀rọ̀ yìí láì ṣe wípé ẹ wá sí ọ̀dọ̀ mi. Mo appreciate ẹ pé wá síbí. Mo dẹ̀ ti sọ pé màá dá sí. Ẹ má jẹ́ kó ju ibi lọ. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín. Ẹ ṣé gan sà, Mo really appreciate yín, mo dúpẹ́ gan. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ wípé kò sí anything láàrin wọn, kó dẹ̀ má sí nǹkan kan ní àárín wọn.
Kò sí wàhálà. Ṣé ti gbọ́? Gbogbo ẹni máa yanjú pátápátá. Gbogbo tó bá ti déwájú Ọlọ́run ti yanjú. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣé ti gbọ́?
Ẹ ṣé gan sir. Thank you so much. Yes, sir.
Ẹ má já ọmọ Ọlọ́run òkè jà. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run ìṣẹ́gun, Olúwa gbé ọ̀gá gbọ́ ọpẹ́ wa.
Ah, Jésù.
Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wa. Ta ni ọba ògo náà? Olúwa tí ó le tí ó sì lágbára ní ogun, òun ni ọba. Pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ̀, pẹ̀lú ọwọ́ ògo rẹ̀, Olúwa wa gba ògo. Nínú ilé Olúwa wa gba ògo. Ohun tó parapọ̀ tó ń jẹ́ èṣù, ohun tó parapọ̀ tó ń jẹ́ ogun èṣù àti ẹ̀ṣẹ̀ nínú ilé Olúwa má jò ráyè. Nínú ìjọ Olúwa má jò ráyè. Nínú ayé wa Olúwa má gba èṣù láyè. Nínú ilé yìí Olúwa má gba èṣù láyè.
Ẹ dákẹ́ àdúrà tó ń gbà. Ìwé ìfihàn orí kẹta ti sọ, ó ní èmi mọ iṣẹ́ rẹ̀. Èmi ò bá kúkú fẹ́ pé bóyá kí ìwọ kúkú gbóná ni àbí kó tutù. Ó nítorí kò gbóná kò tutù, òun máa kọ̀ jáde ni. Kí ló dé? Pásítọ̀ alágbèrè, ẹni tó bá rí ẹ tó ń gbàdúrà sí ẹ, tó ń sọ òkè dilẹ̀, tó ń lé ọwọ́ sáwọn èèyàn, tó ń ṣubú lọ, wọn níná wà lára ẹ, ẹ̀mí mọ́ ti ń dágbére.
What's wrong with you? What's your problem?
What is your own problem?
And what are you talking
Why can't you practice what you preach? Wàá máa sọ fáwọn èèyàn, ẹ má ṣàgbèrè, ẹ má ṣe panṣágà, kò tọ̀nà. Òfin mímọ́, òfin ìwé mímọ́, ìwé mímọ́ wípé, ìwé, why can't you do what ìwé mímọ́ wípé? Kí ló fi àgbèrè àti panṣágà ṣe?
Kí ló
Pásítọ̀ alágbèrè, pásítọ̀ oní panṣágà.
àgbèrè wo ló ń mẹ́nu bà? Má jẹ́ kí n bínú.
Máa lè mú mi o, torí pé mo ti ka ẹ, David Ọ̀dẹ́kúnlé. What kind of vessel are you unto God? Vessel àgbèrè àbí? Ìwọ. So torí kó bá ṣàgbèrè ló ṣe fẹ́ lọ sí Amẹ́ríkà. Ó parọ́ fún èmi pé ó fẹ́ lọ mínísítà l'Amẹ́ríkà. Ìwọ lọ Minnesota torí pé ó fẹ́ lọ ṣàgbèrè àbí?
Ta ló ṣàgbèrè?
Ó fẹ́ gbé Karo lọ sí Amẹ́ríkà lọ ṣàgbèrè àbí?
Who is Caro?
Ó dáa, document tó kó sórí bẹ́ẹ̀dì tí bank statement ẹ̀ wà nù ẹ̀. Mo rí. Mo direct ó ti bọ́. Bíbélì bọ́ lọ́wọ́ ránṣẹ́ Ọlọ́run. Ó rí pé ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ pátápátá. Ẹ̀mí mímọ́ gan ti sá fún ẹ dànùdànù. Torí pé ẹ̀mí mímọ́ kì í gbé níbi rúdurùdu. Ẹ̀mí mímọ́ kì í sí níbi tí ẹ̀ṣẹ̀ wà. Ẹ̀mí mímọ́ kì í sí níbi tí ìbálòpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́ kó wà. Ẹ̀mí mímọ́ kì í dúró bẹ̀. Tó bọ́ lọ́wọ́ ẹ̀. David, David, ìránṣẹ́ Ọlọ́run alààyè, alágbèrè ẹlẹ́tàn, èké, aṣọ̀tá, aṣòdì sí iṣẹ́ Ọlọ́run, òun ni ẹ́. Ṣíọ, I am ashamed of you. You who is supposed to be an embodiment of Christ, a vessel unto God. Arẹwà jẹ́ ohun ìríra, ó gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, ìdọ̀tí, embodiment of the devil. You, òkú ìdọ̀tí, ìríra, àìmọ́, àìṣòtítọ́, àìṣòdodo, gbogbo ẹ̀wà kún ara ẹ̀, àgbèrè, panṣágà, gbogbo nǹkan tó lọ́run lòdì sí pátá. Pastor David Ọ̀jẹ̀kúnlé, I am so ashamed of you today.
Àrí gbọ́dọ̀ wí, ìyàwó lóyún sínú ọ̀nà ò gbọ́kọ.
Ó yẹ kójú máa ti ẹni. Bó bá ṣe mú microphone yẹn dání báyìí, ó yẹ kẹ́ mo fọ́ ilé tí báyìí. Kó tún fọ́ ẹni kejì kó dá padà báyìí, kó jẹ́ kẹ́nu ẹ wọ́.
Ìránṣẹ́ Ọlọ́run ní dìbàjẹ́, ẹ̀mí tó lójú lójú tí o, àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá, kò gbóná kò tutù.
Wàá máa sọ̀kan tí ò ti inú ọkàn ẹ wá. Wàá máa sọ̀rọ̀ tí ìwọ fúnra rẹ̀ ò ṣe. Nonsense. Shameless man. Ó ṣe fún mi lẹ́sìn.
Ẹ jẹ́ lọ jáwọ́.
Kí gbogbo ẹ̀ kó pa lọ́lọ́.
What is all this for God's sake?
Iwájú Ọlọ́run àlàyé la wà. Láì Ọmọ bẹ́lẹ́ ayé. Ẹ tiẹ̀ páyà Olódùmarè. Kí là ń rà, kí là ń tà nílé Ọlọ́run? Ọjọ́ tí Jésù wọnú tẹ́ḿpìlì tó bá àwọn èèyàn tó ń tà tán ra, ó ní ká má ṣe rí nínú ilé Olúwa, ká má rí irú eléyìí nínú ilé Ọlọ́run. Kí ló dé tẹ̀ páyà Ọlọ́run àlàyé? Kí ló dé tẹ̀ níbẹ̀rù Ọlọ́run? Ẹ wá ń kọrin ayé, ẹ ń jójó ayé, pàápàá ẹ wọṣọ ayé, ẹ̀yin mi fa ìyálẹ̀, ẹ̀yin mi fa arálẹ̀, ẹ̀yin obìnrin tó yẹ kẹ́ jẹ́ obìnrin ológo. Your virtues unto the Lord. Àhá. Ìwé Òwe 31 ló sọ, tábàkà láti ẹsẹ̀ kìíní dé ìparí ẹ̀. Ó ní ta ló máa rí obìnrin oníwà rere? Obìnrin tó kọ́lé rẹ̀ sórí àpáta tí kìí ṣe orí yanrìn. Obìnrin tí ọkọ rẹ̀ á ṣàdúrà fún. Pápá tá a bá ka ìwé yẹn ní chapter yẹn, tá a bá kà dé ìsàlẹ̀. Nígbẹ̀yìn ó sọ pé àwọn ọmọ ẹ̀ jí lọ́jọ́ kan ń ṣàdúrà fún ìyá tó bí wọn pé obìnrin oníwà rere ní tòótọ́. Obìnrin ológo ni wá. Pápá àgọ́ ara wa, ó yẹ ká fi pamọ́ ni. Kì í ṣe gbogbo ìwọ̀kuwọ̀ tẹ́ wọ̀ nínú ilé Ọlọ́run ẹ̀ tún borí. Àhá. Ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Ó dà, mi ní ṣáájú àwọn elders sọ̀rọ̀. Mo fà á lé àwọn elders and council lọ́wọ́. Wọ́n á yanjú ẹ̀. Àmọ́ mo fi ń dá yín lójú. Gbogbo akọrin pátápátá, pàápàá ẹ̀yin onílù yìí, you're all going on suspension. Bí ògo bá jẹ́
Ẹ jọ, ẹ jẹ́ ká sọ ohun tá a ní sọ. Kò sí àsìkò fún mi rárá, èmi níbí lọ.
Díkìn.
Sá.
Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ni. Lẹ́yìn pásítọ̀, àwa ló tún kàn.
Elder, elder, ọmọbìnrin yìí èṣù ní nínú ìjọ. Ẹ jẹ́ ká yọ èpò kúrò ní àlìkámà yìí. Ẹ jẹ́ kó ọmọbìnrin máa bá tiẹ̀ lọ, kó má tún jọmọ wa lórí.
Ẹ wo, ẹ jọ, èmi ò sọ pé mi ò lọ o, ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé nǹkan tó bá mú mi lọ, àwọn tó máa lọ máa pọ̀, kódà yìí gan á lọ. Bẹ́ẹ̀ ni.
Sister Caroline.
Sir.
Ṣé pẹ̀lú gbogbo allegation tẹ́ fi kẹ́yìn, o sì ní àwọn ọ̀rọ̀ tó sì máa sọ lé lórí?
Bẹ́ẹ̀ ni sir.
Okay, go ahead.
Ẹ ṣé sir. Èmi gba gbogbo ẹ̀sùn tán fi kàn mí. Àmọ́ ó ṣe díẹ̀ tèmi àtàwọn díkìn wa tàtijọ́ ńlá jọṣepọ̀.
Èwo ni nínú díkìn?
Díkìn wo?
Díkìn Ògúnṣèyí. Bẹ́ẹ̀ ni. Ó tó dẹ̀ ni pé elder ká èmi àti broda Túnjí papọ̀ nínú toilet.
Jesus!
Kódà ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ nípa mi pòun Kẹ́mi àtọkọ òun papọ̀ kò parọ́. Rárá o, ó kù. Ó tó bí ọjọ́ 3 tí mo ti ń ká àwọn ọmọ mi wá pẹ̀lú broda Dìran tọ́jọ́ ńlá jọṣepọ̀.
Èwo nínú mọ́mì?
Mọ́mì wo?
Àwọn mother in the Lord.
Jesus! Ẹ jọ ẹ mú. Ru aṣọ ẹ mọ́ra jọ, ru aṣọ ẹ mọ́ra. Jesus!
Ẹ church now.
Ẹ jọ, ẹ jọ.
We are not here for this, for God's sake, please.
Kò yọ àwọn dáàdì wá sílẹ̀.
Man of God.
Bẹ́ẹ̀ni, ó ṣe díẹ̀ tèmi àti wọn ti jọ ń lájọṣepọ̀.
Jesus! Lord of Jesus! Olúwa Olúwa wa. Jésù Olúwa wa. Ó kọjú sí ìjọ. Ó ní ìjẹ́ tó ń bá padà dé sóun á bá ìgbàgbọ́ láyé mọ́. Àwọn ọjọ́ òde sì sọ̀rọ̀ yẹn o. Ah! Jesus.
Èèmọ̀ lukutu pẹ́bẹ́ ń pẹ́bẹ́, orí mú èdè sọnù. Èkùrọ́ làwárà lọ́jà, ọmọ ẹran ṣègbè gbà, jó dẹ̀dá. Àfìgbàgbọ́ bojú fìbàjẹ́ ṣẹ wá, èyí mà ga. Èèmọ̀ lukutu pẹ́bẹ́ ń pẹ́bẹ́, orí mú èdè sọnù.
Olójú ẹ wà,
Èkùrọ́ làwárà lọ́jà, ọmọ ẹran ṣègbè gbà, jó dẹ̀dá.
Ìbàjẹ́ ṣẹ wá, èyí máa ga. Àrí gbọ́dọ̀ wí ìyàwó ló.
Ẹ kú àdúrà, pásítọ̀. Ẹ̀mí Ọlọ́run á máa dúró tí ń títí dé òpin. Ìwé Chronicle 2 chapter 7 verse 14 sọ wípé bí àwọn tó ń ké pe Olúwa bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n sì ń gbàdúrà, tí wọ́n ń wojú èmi Olúwa nínú àìṣedéédéé wọn, èmi ò gbójú wọlé láti ọ̀run wá, èmi ó sì mú wọn kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ wọn, èmi ó sì wo ilé wọn sàn. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run mi wí.
God is merciful. Ìwọ Jòhánù, ó ní tí àwa bá sọ pé a kò dẹ́ṣẹ̀, ó ní aláìṣòótọ́ àti aláìlódodo ni àwa.
Bẹ́ẹ̀ni,
Ó ní ṣùgbọ́n tá a bá ronú ẹ̀ṣẹ̀ wa, tá a kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, tá a dẹ́ṣẹ̀ mọ́, òun ó sì dáríjì wá.
Olúwa ṣètò yìí. Bẹ́ẹ̀ni, Daddy, Deacon, I don't understand what you are saying.
Bàbá, ẹ̀yin lẹ fa wàhálà sínú ìjọ. A gba àdúrà, Ọlọ́run sì bá wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbèsù láàyè nínú ìjọ lọ́nà wo?
Kí ni dráìfà yẹn ṣe fún yín tó yẹn?
Ẹ̀mí Ọlọ́run á wà pẹ̀lú yín. Agbára Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ògo ẹ̀ ò ní kúrò nínú ayé yín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ni, I will get back to you, ma. Yes, ma. Délé, kí ni ìtumọ̀ nǹkan tó ṣe yẹn?
Mi understand, sir.
O understand. Nítorí pé o ready láti apologize fún nǹkan tó ṣe. Kí ni nǹkan tí o fi mọ́tò ìjọ ṣe nígbà tí o ń gbé bọ̀?
Ah, mo drive.
O drive, ó jẹ̀bi. O bá ti mọ́tò kí mọ́tò máa lọ lọ fúnra rẹ̀ kí wọ́n máa sáré tẹ̀lé mọ́tò bọ̀ ni. Ó lóun drive. I'm talking to you. Wọ́n ní kí ni nǹkan tó fi mọ́tò ìjọ Ọlọ́run ṣe? Oh, ìwọ ń fi mọ́tò ìjọ Ọlọ́run òfin kó èrò lọ́nà àbí?
No, rárá sá, mi ò gbèrò, mi àtọ̀, mi ò gbèrò, ah, èrò, rárá o. Mi ò gbèrò rárá àti rárá, mi ò gbèrò.
O fi mọ́tò kérò.
Ó tọ́.
Ó mọ Job. Ó dẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ sí Job. Ọmọ méjì ni Job bí. Àwọn ọmọ méjèèjì wọ́n dẹ̀ kú lọ́jọ́ kan náà.
Ẹ sà,
Náà mo yìí sọ̀rọ̀ ni. Mi gbọ́.
mo help àwọn èèyàn lánàá nígbà tí mo ń bọ̀ láti Èkó títí dé Abẹ́òkúta. Wọ́n béèrè fún àánú, mo dẹ̀ ràn wọ́n lọ́wọ́, ọ̀tán. Mo ràn wọ́n lọ́wọ́ ni o.
O help wọn dábẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
O help wọn dé Ṣòkòrì. Àbò help wọn dé area Ìtòkò. O help wọn dé Òkè Àtà níbi Àkọlé Street. Àbí bẹ́ẹ̀ kọ́, àbójá wọn bọ́lẹ̀ ń kútọ̀, òun lọ́n tiẹ̀. Ìgbà tó wá help wọn dé Abẹ́òkúta yẹn, òun ló fi gba bíi 1,200, 1,200 lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan. Àbí?
Olúwa mi, ọkàn ní fi sówó èpo ni. Gbàtẹ́ kó fẹ́ tán mọ́ mi di tí mo rí pé tí ń taná tí ń taná mi sì fẹ́ kó kú mọ́ mi di kẹ́ ẹ̀ má bàa tó blame mi. Ni mo ní kí n fi sówó epo, mo mọ̀ pé bí ó ṣe padà já sí ní ẹ̀foríjì mi, ẹjọ́ torí Ọlọ́run rárá ló lò mí.
Jésù, Jésù, òun fi mọ́tò ìjọ Ọlọ́run, òfin ṣe kàbúkàbú. Òun fi mọ́tò ìjọ Ọlọ́run, òfin kérò lẹ́gbẹ̀ẹ́ títì. Adẹ̀ ń gbàdúrà Olúwa ṣẹ́gun èṣù, Olúwa bẹ́ṣù wí, Olúwa bẹ́ṣù wí. Àṣewọ̀ gangan lè ṣù táǹtí torí ẹ̀ gbàdúrà pé kí Ọlọ́run bá wí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó fi mọ́tò ìjọ Ọlọ́run kérò. Tó bá jẹ́ gáràjì làwọn pípù yẹn ti lọ wọ mọ́tò, ó ní ìwé kan tí wọ́n máa gbé sílẹ̀ ńbẹ̀, ó ní fọ́ọ̀mù tí wọ́n máa fún wọn, tí wọ́n máa fíìlì orúkọ wọn, iṣẹ́ tí wọ́n ń ṣe, ibi tí wọ́n ń lọ, ibi tí wọ́n ti wọ mọ́tò. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìwé wo ni wọ́n fún àwọn tó gbé láti jẹ́ kí a mọ̀ wípé irú iṣẹ́ báyìí náà ṣe àbí irú ibi báyìí ni wọ́n ti ń bọ̀? Tó bá jẹ́ wípé ìbọn wà nínú ẹrù tó wà lọ́wọ́ wọn àbí cocaine wà nínú ẹrù yẹn tí ọlọ́pàá wá mú wọn, kí ló rò pé wọ́n máa sọ? Wọ́n wá sọ ìjọ Ọlọ́run lẹ́nu, wọ́n á ní wípé adigunjalè ó ní ìjọ tiwa, wọ́n á ní cocaine ó ní ìjọ tiwa ń gbé káàkiri, àbí bẹ́ẹ̀ kọ́? Délé,
Ẹ̀foríjì mi, jíjẹ múmu ló bá mi débi ayé yín ó ní ìbàjẹ́, ẹ ṣàforíjì fún mi.
mi ò bá yàn sọ, mi ò fi lọ ẹnikẹ́ni, nítorí mi fúnra mi ni mo gbà ẹ́ láti máa wa mọ́tò yìí. Èmi fúnra mi náà ò Ẹ kúrò.
Ní bí mo ṣe ń sọ yìí, rọra lọ sí mission house jẹ́ẹ́jẹ́, kó kó gbogbo ẹrù ẹ tó wà bẹ́ẹ̀, kó dẹ̀ kúrò nínú church. Gbogbo premises church pátápátá, mi ò fẹ́ rí ẹ bẹ́ẹ̀ o.
Iṣẹ́ bọ́nù.
Kúrò nínú ìjọ Ọlọ́run, mi ò fẹ́ rí ẹ bí mọ́. O gbọ́.
Ayé yóò ní bàjẹ́, ìyá mọ́tọ́lá ò jẹun lé. Ẹ mọ̀ jèsì ọ̀pọ̀ lọ́wọ́ mi, kò sọ́nà mi tí mo fẹ́ gbà.
Tó bá tó ìṣẹ́jú 2 kó o tó dìde ibi tó wà yẹn, egun á bá ẹ. Oníbranu máa gba èṣù láyè láti wọ ìjọ Ọlọ́run, a máa gbàdúrà orí fífọ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, àwọn gógó ni wọ́n ń pilẹ̀ bí orí fífọ́ ṣe wà.
Ah ah, ah ah, ah ah. Bíbélì jẹ́ ká mọ̀ pé àwa gangan kò mọ̀, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Olúwa jẹ́ ká mọ̀ pé ó yẹ ká dárí ẹ̀ṣẹ̀ jìra wa. Ṣé bólúwa fúnra lára ẹ̀ ń dárí ẹ̀ṣẹ̀ jì wá débi pé ẹ wá bínú títí ẹ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ tún lé kúrò nínú ìjọ Ọlọ́run? Bàbá wa tí ń bẹ lọ́run, ó ń dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ó yẹ ká kọ́ bá a ṣe máa ń dárí jìyàn. Kì í ṣe pé a sọ pé ní tí ọmọ yìí ṣe dáa o, gbogbo wa la rí i pé kò dáa o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó yẹ kí a dárí ẹ̀ṣẹ̀ jìra ẹni.
Pastor, Bíbélì ní bínú, má ṣe dẹ́ṣẹ̀, má ṣe jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú rẹ̀. Kí ló dé? Kí ni dábàá yín bá ṣe that you need to sack him? What for? Why did you sack him? Ah ah, ó ti pọ̀ jù. Tẹ́ bá tiẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣó tó yẹ kẹ́ ẹ tún lè jáde kúrò nínú ìjọ? Ẹ̀yin kọ́ lẹ́nu ìjọ, Olúwa ló ní ìjọ. Ṣe gbọ́.
Ẹ wo ti Sista Karo yẹn, ṣé ń gbọ́ bàbá? Ti Sista Karo yẹn tiẹ̀, Sista Karo kàn gbèsù láàyè ni, ó jẹ́ kéṣù ó lòun ni, ó èṣù lò ó láti dá wàhálà síjọ tí ìjọ fi di rúdurùdu, tí wàhálà fi ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Èṣù ló lò ó.
Dáríjì mi bàbá, dáríjì mi bàbá o, mo fẹ́ wọlé ògo. Dáríjì mi bàbá, Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Jésù dáríjì mi. Gbogbo ọdún tí mo ti fi ṣe, tí mo ti fi kùnà sí ògo rẹ̀, tí mo ti jẹ́ kí ẹ̀mí ẹran ara kí ó lò mí, Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ẹ bá mi pè Délé, ẹ bá mi pè padà. Gbogbo owó tó yẹ kí n fún Délé, màá fún.
Ìmọ̀jàre o bàbá, ayé mi máa dọ̀ọ́rẹ́ o. Jàre o Jésù, ọ̀nà mi máa dọ̀ọ́rẹ́ o. Òun máa dá mi létí n ó fi kùnà ògo rẹ̀ o. Má jẹ́ rìn. Gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Tá bá lè wá Ọlọ́run rí, tá a sì bẹ̀bẹ̀ fún ìdáríjì.